Ń ṣe ní pàtó ọjọ́ ìbí là ń ṣe ní pàtó kí là ń ṣe ní pàtó ọjọ́ ìbí là ń ṣe ní pàtó ẹni bá jà ní pàtó onítọ̀hún á san fáìní rẹpẹtẹ tó jà ní pàtó onítọ̀hún á san fáìní rẹpẹtẹ. Kí là ń ṣe? Ọjọ́ ìbí là ń ṣe ní pàtó wa.
Torí ta ni? Torí Rasheedat Àmọ̀pé ọmọ Mọ̀múdàtú Báṣọ̀run mo mẹ́nubà níbẹ̀ ń. Ó ti sọdún ọdún èyí náà, Èdùwà ó sọ èdè mi tọmọtọmọ, kò lékún owó, kò lékún rè, kò lékún àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Wàá wá gbó bí olúyẹyẹ ti yé, wàá gbó bí olúyẹyẹ ti yè, wàá gbó bí àwọn àgbà kan àgbà kan, wàá gbó bí àwọn àgbà kan àgbà kan, bí àwọn àgbà Ilé-Ifẹ̀. Wọ́n fọmọ Sunday sọ́run ara wọn, ọmọ òun jẹjẹjẹ, ó mọ bí ìkótí, ìkótí jẹjẹjẹ, ó mọ bí òkìní. Ọ̀rọ̀ àwọn àgbà wọn kọ̀ wọn kú gbọ̀rọ̀. Ọ̀ wá ní tètè kú, mo ti rójú ọ̀la lójú ẹ. Ọmọ Sunday Ọlátúnjí ni mò ń kí n fa. Ó ti lé ọdún kan lónìí, onílàyájọ́ ọjọ́ tí ìyá ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun tí bàbá gan dákẹ́ àdúrà. Ọmọ Sunday Ọlátúnjí o, èèyàn ní mú ní mọ̀nìyàn, ìràwọ̀ ló ní wá kí ẹ, ó ní kí n kí ẹ pé o ti sọdún ọdún èyí ná, kédùwà sọ èdè mi tiretire. Àbúrò Sẹ́ríkì gbogbo ọ̀tà mo kí n fa. Ó yánu lé bàbá rẹ̀ níbi tó ti bí ẹ lọ́mọ gan-an. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ni ẹ o, ọmọ àdáde owó rẹ mọ́, ọmọ àrí dúró dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni. Àìnà ọ̀gá nàgà kí wọ́n nífẹ̀ẹ́ òòrè, kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Èmi kí wọ́n nífẹ̀ẹ́ mọ́lá kó o. Ọba lónìí ṣẹ̀ṣẹ̀ fún àdìmúlà àwọn alápá ládọ̀ èèyàn. Ọ̀rí bá ò kí wọn nífẹ̀ẹ́ ojú bíntín ni wọ́n mú onílé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ mọ́ kí èso ohun mi dáadáa. Àwọn ọlọ́mọ fìtílà rébété. Iná kì í kú bẹ̀ tọ̀sán tó ibẹ̀ ni bàbá yìí ti gbé kàwé ẹ̀yọ. Nílé onífẹ̀ẹ́ àbúrẹ́ náà ni ọmọ àdáde owó rẹ̀ mọ́. Ilẹ̀kùn 16 ló nífẹ̀ẹ́ kan kí wọ́n tó wọlé. Bọ́bá kẹjọ níwọ̀n kẹjọ òde. Ń mẹ́sàn-án onímúlò onífẹ̀ẹ́ hùn mí o. Káfárí apá kan dá kan sí. Kí ni ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Èèpà òòṣà. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Orí tí ò ní jẹ́ku. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Orí tí ò ní jẹja. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Obì fin. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Obì wọ́. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Obì gbàràdà. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Bàǹtẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ nímúlò onífẹ̀ẹ́ hùn mi. Àpádárí ẹni, àpálàdọ̀ èèyàn. Ẹ̀bọ̀ ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yìí fún mi lọ. Lónìí mo rí ibà fáwọn bàbá tó bí ẹ lọ́mọ. Orí ẹyẹ kí wọ́n fáká kan fò. Èèyàn ní mú ní mọ̀nìyàn. Èèyàn kì í nílé bàbá kó má ní tìyá. Ìpàkọ́ nílé ìyá wà, iwájú nílé bàbá tó bí ni lọ́mọ. Lónìí mo rí ibà fáwọn ìyá tó bí ẹ lọ́mọ. Ọmọ ọlọ́ta odò ni wọ́n o. Lọ́mọ ọlọ́ta odò, ọmọ aró dẹ́dẹ́ mọ́ mi. Ọmọ epo wẹ́líwẹ́lí tí ń bẹ lóde làdò. Kò ṣe fọpọ́ ro, kò ṣe fàdá ro, bó sì ro ò gbọdọ̀ kúrò níbẹ̀. Ọmọ àfikó tí ọjọ́ ta ni wọ́n o. Ọmọ àfipọ̀npọ̀ dán yọjú kẹ́tù. Ọmọ odò kan odò kan, ọmọ odò kan odò kan. Ìjàmìdó lorúkọ odò náà ń jẹ́. Ìjàmìdó mi ìtura. Gbogbo ọmọ ọlọ́ta odò pátá ni wọ́n dé bẹ̀rẹ̀ rí kí wọ́n tó bọ̀ rí. Tí wọ́n bá rẹ̀ rí tán, orí wọn á dorí owó. Tí wọ́n bá rẹ̀ rí tán, orí wọn á dorí ire gbogbo. Ìgànmọ́dé ọmọ àfẹ̀lẹ̀jà lónìí mo rí ibà fáwọn bàbá tó bí wọn lọ́mọ. Ọ̀rí torí àbíní túbí ni, torí àbèrè túbèrè. Wọ́n lè níta ló kẹrin ewì sórí àwò. Ọládìméjì Àkànbí lèmi jẹ́. Fádèyí lórúkọ bàbá mi. HOC History Education 200 level, Faculty of Education, Lagos State University ṣàlèmi. Èmi là Àkànbí ọmọ bàbá ẹ̀ tí ń gbére káyé.